Fóònù yìí lásán ta, ó ta pa ẹ́. Ah, ọkàn mi ò dẹ̀ fẹ́ ta fóònù yìí o. Ah, ó ti ń dùn mọ́ mi wàláì síntìn. Nǹkan máa fi fóònù máa fi bùgá anybody, á mú wọn gbóró lásán. Ọlọ́run. Ah.
Ọ̀rọ̀ rẹ ó ti sú mi. Ṣé bí àjọsọ yìí pé ká ta fóònù yìí ni?
Ah, ànàyè àló ti ń dùn mọ́ mi sẹ́. Big phone ni fóònù yìí náà, mi kàn lè ta bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kó yí ẹ̀.
Dúró, ṣé o dẹ́wọ̀n rí?
Ẹ̀wọ̀n, Ọlọ́run ní jẹ́.
Ìran yín kankan dẹ́wọ̀n rí?
Àlàyé gbàgbé jàre.
Àfàìmọ̀ kò mọ̀ jẹ́wọ́ lówó kọ́ dẹ́wọ̀n. Ìgbà táwọn sọ fún ọ kó yá tank wọ́ ọ ẹ̀ ní tí mo wí fún iCloud tí ń bẹ lórí rẹ̀ ìwé fún ọ bó bá gbé ọ wò, àwọn ọlọ́pàá tẹfẹ́tẹfẹ́ náà gbé ọ lọ.
Ó dẹ̀ ń kó sọ bẹ́ẹ̀ jọ yẹn wọ̀ fóònù yìí, ó kàn ń ṣe àwọn big girl, you know, láti máa catch cruise ń gbòòrò Náà.
Ìwọ ló mọ̀. Kò sí wàhálà. Èmi.